Sí ròyìn lérèfé látòrí ayélujára. Ọlámídé Ọlásànlóye lórúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, ọ̀pọ̀ àwọn èèyàn jàǹkànjàǹkàn ló yẹ ayẹyẹ ọjọ́ ìbí Àwùjalẹ̀ ti ìlú Ìjẹ̀bú, ìyẹn Ọba Síkírù Adétọ̀nà sí, èyí tó pé ẹni 70 ọdún lánàá, tí wọ́n sì ṣe ìnáwó náà ní iléèwé gíga Ọlábísí Ọ̀nàbànjọ. Àwọn tí wọ́n lọ yẹ ayẹyẹ náà sí ni igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Kashim Shettima, Gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ìpínlẹ̀ Ògùn, Gómìnà Adémọlá Adélèké ti ìpínlẹ̀ Ọ̀ṣun àti àwọn gómìnà mìíràn, àwọn lọ́balọ́ba àti lóyèlóyè, léyìí tó sì jẹ́ pé ọba náà sì ṣe ayẹyẹ ọjọ́ ìbí mọ́ ayẹyẹ àjọ̀dún ti ọdún 64 tó pé lórí àpèrè, tí wọ́n sì tún ṣí iléèwé ìjọba ti Ọba Síkírù Adétọ̀nà lánàá, léyìí tó sì jẹ́ wípé òun lọ́ba tó pẹ́ jù lórí àpèrè baba ńlá baba rẹ̀. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, ẹni tó jẹ́ àbúrò gómìnà tẹ́lẹ̀rí ní ìpínlẹ̀ Èkìtì, ìyẹn Isaac Fayose, ló ti fi ìbànújẹ́ hàn lórí fọ́nrán fídíò kan èyí tó ń jà ràìnràìn lórí ìtàkùn ayélujára, níbi tí arákùnrin kan ti ń ṣàlàyé bí àwọn òṣìṣẹ́ ìjọba kan ṣe dá a ní gbèsè. Ó sọ bí ọ̀rọ̀ náà ṣe rí lára rẹ̀, léyìí tó sì ṣèlérí láti fún arákùnrin tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ sí ní mílíọ̀nù 1. Èyí ló mú kí àwọn olólùfẹ́ rẹ̀ lórí ìtàkùn ayélujára máa kí wípé èèyàn gidi ni. Bẹ́ẹ̀ náà ló sì súre fún wípé Ọlọ́run máa fi ọ̀pọ̀ rọ́pò.
How can you buy someone's business like that? Please be strong, my brother. If anybody have his number, I want to give him 1 million. I know it's nothing, but I'll get him a good lawyer.
And burn it as a bunkery product. Oh, what an a word. What an a wicked word. Look at what they burn. They lose the whole tires. They lose the service tank.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, ẹ fún bàbá yín ní àkọ́gbà owó oṣù yín. Ọ̀rọ̀ yìí ló ti ẹnu gbajúgbajà òṣèré Kánáyọ̀ jáde bí ó ṣe gba àpò 2.5 nínú owó oṣù tí ọmọ rẹ̀ kọ́kọ́ gbà gẹ́gẹ́ bí owó oṣù, tó sì súre fún ọmọ náà. Ó sọ nínú fọ́nrán fídíò náà wípé àwọn èèyàn ò tẹ̀lé àṣà ilẹ̀ wọn mọ́, wípé owó oṣù àkọ́kọ́ gbà ọmọ tí bàbá rẹ̀ ní í ṣe, kì í ṣe ti olùṣọ́ àgùntàn tàbí àlùfáà, wípé bàbá ló máa yọ iye tí ó tẹ́ ẹ lọ́rùn nínú owó náà, tá a sì súre fún ọmọ rẹ̀. Ó gba àwọn ọ̀dọ́ nímọ̀ràn wípé kí wọ́n dákun, kí wọ́n má sọ àṣà nù. Ó ní kí wọ́n tẹ̀lé àṣà kó má bàa parun.
Your pocket and the 50,000, give me 500 naira. All right, here now, let me bless you. This is the culture of Ndi Igbo. The first salary of a man, of a young man, he goes to his father.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, ìlúmọ̀ọ́ká olórin Habib Òkìkíọlá, ẹni tí àwọn ènìyàn mọ̀ sí Portable, òun ló ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti sọ ohun tí ojú rẹ̀ ń rí. Ó sọ nínú fọ́nrán fídíò náà wípé àwọn tí wọ́n máa ń pe òun síṣẹ́ lókè òkun nígbà mìíràn kì í fẹ́ náwó, léyìí tó sì sọ nípa ẹni tó pè síṣẹ́ kan láìpẹ́ yìí lọ sí òkè òkun, tó sọ fún Portable wípé kó má mú ẹbí tàbí ọmọ akọrin lẹ́yìn rẹ̀. Ó sọ ohun tójú rẹ̀ rí lórí iṣẹ́ náà èyí tí ó ṣe kọjá nínú fọ́nrán fídíò èyí tó fi sórí ìtàkùn ayélujára rẹ̀.
Family no go gree, manager no go gree. My manager follow me go London. Na my manager pay ticket o, pay visa o. Manager mi àtọkọ wọn wọn lọ. You make you dey understand, you no help us o.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, gbajúgbajà adẹ́rìnpòṣónú Anita Ashuoha, ẹni tí àwọn ènìyàn mọ̀ sí Real Warri Pikin, òun ló ti sọ ohun tí ó gbọ́ nípa àwọn ọkùnrin tó ń gbé ní ìlú Àbújá, nípa pé wọn ì tí ì ṣetán láti fẹ́ ìyàwó, ṣùgbọ́n wọ́n ti ṣetán láti bímọ. Ó ní kí àwọn obìnrin náà kó bímọ fún wọn nìkan ni wọ́n fẹ́. Ó ní àwọn obìnrin ìlú náà ti ṣetán láti wà lábẹ́ ọkùnrin láti ládé lórí, wípé kí wọ́n má tẹ̀lé àwọn ọ̀rọ̀ tí wọ́n ń jà lórí ìtàkùn ayélujára wípé ìdè ni ìgbéyàwó jẹ́. Ó wá gbà wọ́n nímọ̀ràn wípé ìgbéyàwó jẹ́ ohun tí ó ládùn, léyìí tí ó sì jẹ́ wípé òun fẹ́ jẹ́ kí àwọn náà darapọ̀ pẹ̀lú àwọn tí ilé wọn tòrò, kí wọ́n sì fojú sílẹ̀ láti fẹ́ obìnrin gidi.
You are not ready to get married. You people are not ready for commitment. Now just see girl, responsible girl wey dey live her life, do her 9 to 5, dey do her thing, dey go.
Una wan turn her to baby mama.
Gbajúmọ̀ òṣèré Alex Ọlásànni ló ti sọ ohun tí ojú rẹ̀ rí nígbà tí ó lọ sí orílẹ̀-èdè Qatar. Ó sọ nínú fọ́nrán fídíò èyí tó fi sórí ìtàkùn ayélujára rẹ̀ bí ojú ṣe gbà á tì fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà látàrí àwọn ìwà tí kò tọ́ èyí tí wọ́n ń hù. Ó sọ bí arákùnrin tí ó ń ṣiṣẹ́ ní pápá òfurufú ṣe yẹ ara rẹ̀ wò pẹ̀lú àwọn irinṣẹ́ wọn tó sì dá a dúró fún bíi 30 ìṣẹ́jú. Ó sọ bí ìwà náà ṣe rí lára rẹ̀ tí arákùnrin náà sì ṣàlàyé ohun tí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan ṣe láìpẹ́ yìí.
Stop spoiling the name Nigeria. Nigeria, stop spoiling it. Because, so, I flew in from Lagos to Doha yesterday. I was cleared at the immigration and all. And one custom officer stopped me just because I was coming from Nigeria, killing me on different machines. And he said he's so sorry to delay me, that recently guys from Nigeria are bringing many substances to Qatar. And I'm like, why? Ṣé tún fẹ́ bà bíbá jẹ́ bẹ́ẹ̀ ṣe bà Dubai jẹ́ ni?
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, gbajúmọ̀ òṣèré Kúnlé Afọláyan ti mọrírì ìyá rẹ̀ Àyànládùn Afọláyan nígbà tí ó ṣe àfihàn ilé tí ó kọ́ fún ìyá náà, tí ó sì ṣe àfihàn tinú tìta ilé náà lórí ìtàkùn ayélujára. Èyí ni àwọn ará, ọ̀rẹ́ àti àwọn olólùfẹ́ rẹ̀ lórí ìtàkùn ayélujára ti ń kan sáárá sí iṣẹ́ takuntakun tí wọ́n sì ń kí kú ìfọmọ ènìyàn ṣe bí ó ṣe kọ orúkọ ìyá rẹ̀ sí iwájú ilé náà.
Every day, pray for you every day, mama. You no go suffer, oh mama. You go live longer, mama. Fola no go die unless he tó bá darúgbó.
Kò ní jù báyìí lọ fún ròyìn lérèfé látòrí ayélujára, ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ jẹ́ kí a máa rántí wípé gbogbo ohun tí a bá fi òwúrọ̀ wa ṣe, ó ń bọ̀ wá fọhùn ní ọjọ́ alẹ́. Ẹ má jẹ́ kí a fòwúrọ̀ wa tàfàlà, kí a fi ṣiṣẹ́ ni kí ó ba lè fọhùn rere fún wa ní ọjọ́ alẹ́. Ọlámídé Ọlásànlóye lórúkọ tèmi. Ó dàbọ̀.